Saheed Òṣùpá orí rẹ̀ pé púpọ̀.
Àdámọ̀lá àyàtà.
Ó tó kọ́ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní sọ́ni bá rìn sọ́ni bá rẹ́. Orúkọ nìkan kọ́ o, ọmọ ìkìlọ̀ ni o.
Ọkì ọ lílọ ní.
Ìkìlọ̀ ni o. Ẹ wo bí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń já sí báyìí. Àwọn kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ bá ní kéèsì lójú ọ̀nà ẹ̀sìn yìí, tá bá ti bọ́ ọ dá sí wọn, ọ̀bà yìí rẹ̀ jẹ́ mi. Ẹni ò bú wọn, àmọ́dọ̀dọ̀ ọ̀rọ̀ ní sọ yìí. Sẹ́rí mufti Ìwó, àwọn ọmọ láyà wọn lè sọ̀rọ̀.
Ìsọkúsọ yẹn.
Sẹ́rí níyàwó mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
La ilaha illallah. Tọ́ba tí wọ́n lọ lè dọ́dọ̀ akádìkù Yusuf Gbogbo nǹkan tí ẹ̀jẹ̀ ẹja ṣe kéèsì, ẹja ṣe kéèsì lọ.
Adépọ̀jù.
Àwọn tí ń dá akọ wọ̀nyí ń wò bú wọn. Àmọ́ ń jọ ọba ti gbégbá rẹ kalẹ̀ tọ́dọ̀ tọ́ba làwọn fẹ́ sọ fún ọ pé ẹ fi mí lẹ̀. Wọn ò mọ̀ pé ntí ò yá wọn ni pé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé bil hikma ni. Ìṣòro tí màmú Ògbómọ̀ṣọ́ ní òtó nǹkan kò tó ti màmú Ọ̀fà.
Bẹ́ẹ̀ni, nígbà tó ti ẹsẹ̀.
Ìmáàmù Ọ̀fà sì fi hikma àtàwọn ẹni rẹ lára, ó fi yanjú ẹ̀. Ẹ wo bọ́fà ṣe rọrùn fún lónìí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ̀ pé kọ́dà bó ń bá padà wá jẹ ìmáàmù náà, kò lè rọrùn mọ́. Iná tó dálẹ̀ ti fẹ̀ jágbára rẹ̀ lọ. Ìmáàmù Ọ̀fà sì kìlọ̀ fún jọ náà. Wá èyí ẹ jẹ mọ́mù lọ́sàn-án tí dọmọ lóru. Filaka ìṣe àwọn tí ń bínú yìí lọ lè bẹ̀ wọ́n. Àádọ́balẹ̀ bá rárá kò ní ànàró ká má ja rárá lọ. Àmọ́ àwọn tí ń kárí máa lápá pé kò sí nǹkan kan tí a ṣẹlẹ̀. Ìtí wọ́n ń ṣẹlẹ̀ yìí nìsí, kí ni wọ́n rí ṣe sí? Ẹni Ọlọ́run bá gbé dìde, ẹ mẹ́kọ̀ọ́ oṣù wú o. Òdodo ọ̀rọ̀ ní sọ fún yín lónìí o. Tọ́lọ́ bá ti gbé yẹ̀tọ́ yọrí ẹ̀ báyìí, ẹ má bá wọn dìtẹ́ rẹ o.
Ẹ filẹ̀.
Ẹ fi ilẹ̀ kọ́ máa lò gbá rẹ lọ ni o. Ó lọ́rọ́ ti Mudirul Markaz. Ìbínú Mudirul Markaz kó bá gbogbo wọn yẹn. Kí Mudiru ṣe tẹ́nìkan ò ṣe rí.
Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ gbà.
Ẹ jẹ́ àsọdodo ọ̀rọ̀ fúnra wa. Ìmọ̀ yìí ti fọ́nká. Ẹnìkan ò lè fi nǹkan kan rú ẹnìkan kan lójúmọ́. Bẹ́ẹ̀ bá mú fàtàwà kan wá tó wí jáde, bọ́ bí ọba ti tẹ́ Ọlọ́run kò nídìí kó ọ kú, ìwọ náà mú tiẹ̀ wá. Mudiru yóò sì yẹ tẹnumọ́ pé wọ́n ní dandan ní kẹ́ ẹ gbá tí mo wí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bí tó yé mi lọ mọ sọ̀lọ̀ kí wọ́n á lè bú.
Wọ́n náà mú tiẹ̀ wá, mú tiẹ̀ wá.
Gbogbo tó bá ti wá jẹ́ agbẹ́rin ọ̀dọ́ Mudiru Markaz, ẹ wàá fọ́n táwọn máa bù.
Ẹbú ni o.
Ibi Ọlọ́run gbé e sí òní ìjọ agbára ẹ̀mí yín lọ. Ntí bàbá rẹ̀ ṣe nínú ayé, ẹnìkan yìí ò lè tẹ́rísẹ̀ sálábòsí wa lọ́lọ́run ni yóò máa wo nǹkan ọmọ rẹ̀ lẹ́kọ́ bàjẹ́. Ọ̀dà èmi kẹ́tì ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi ni Mudiru sọ tí mo gbà wọlé, mo sì ṣe wáàsí lórí ẹ̀. Sọ mí lọ́ta wọn ọba àtẹ ní ojú ọlọ lólódo wọ́n ètí rí kẹ̀kẹ́. Ìmáàmù ń gbàṣẹ lọ́wọ́ ọba ìlú ni àádà ni ó sì ti dúró bẹ́ẹ̀, ọba ló nílùú àjẹ́ kèfèrí kọ̀ọ̀kan. Ṣé ọba mi rárá bàbá ọ̀la ni yídi òun ó sì fún yín blessing. Bàbá afẹ́sẹ̀ nǹkan báyìí òbí ọba lè wáyé ọ̀rọ̀ ẹ̀yàn wa. Ìyẹn ní jásí pé ìlú gbà fún ọ tí yóò rí bẹ́ẹ̀. Àwọn tán bá tọ́ bọ̀ tán bá dàrú lẹ́gbọ́n tí mo dákọ̀, wọ́n sì kó bá ní àjọ ọmọkùnrin yẹn. Mo ń wo tẹ́lẹ̀ ìyàwó mẹ́ta náà ti pé Mudiru Mẹ́ka ṣe é sáfà rẹ̀ náà, ọmọ àfa rẹ̀ ni. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe yẹn bí ọ̀pá?
Nìkan náà sọ.
Rábìtà tí wàá ní àwọn kọ́ làwọn ọ̀dàjọ́ abẹ́ni tó ń sọ̀hún bá mú wá fáwọn pé nìmọ̀ mú Ògbómọ̀ṣọ́ làwọn recognize. Ẹ dákun, sẹ́ rọ́bìtà jẹ̀bi? Gbogbo ìmáàmù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọba àdúrà lọ recognize fún wọn. Ìmáàmù Abẹ́òkúta, ìmáàmù Ìbàdàn, ìmáàmù Gbá, ìmáàmù Àwo, kọ́dà tẹ́ ẹ délé Haúsá, ilẹ̀ Haúsá làwọn gbé, kọ́dà tẹ́ ẹ délé Ìlọrin. Ẹ wá sọ̀lú tí ìmáàmù ti kẹ̀yìn sí ọba tó sì rọrùn.
Ṣe bàbá.
Ẹ̀yin tẹ́ fẹ́ bá a dá sí, tẹ́ fẹ́ bá a yẹjú ẹ̀, ó yẹ kẹ́ ẹ kóra yín lọ́pọ̀lọpọ̀, kẹ́ ẹ lọ ní ọba, kẹ́ ẹ lọ níbẹ̀ ńtọ́tọ̀rọ̀ ìbẹ̀rẹ̀. Àtọ́fẹ́ gbìjà rẹ̀ tọ́fẹ́ pọ́ kọ́ da fún àti ìmọ̀ mufti Ìwó àti kíní kẹ̀kẹ́rẹ́. Ẹ wà wá àwọn èèyàn ńlá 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 ńlá, àwọn bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ yẹn, ẹ wá sọ ọba lẹ́nu pé kí lọ tó fẹ́ gbà.
Gbogbo ayé ọ̀wá rí pé ọba yìí láṣejù. Ọmọ Saheed Òṣùpá orí rẹ̀ pé púpọ̀.
Ah.
Ó tó kọ́ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀. Orúkọ nìkan kọ́ o, ọmọ ìkìlọ̀ ni o.
Ọkì ọ lílọ ni.
Ìkìlọ̀ ni o. Ẹ wo bí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń já sí báyìí. Àwọn kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ bá ní kéèsì lójú ọ̀nà ẹ̀sìn yìí, tá bá ti bọ́ ọ dá sí wọ́n báyé rẹ̀ jẹ́ ni. Èmi ò bú wọn, àmọ́dọ̀dọ̀ ọ̀rọ̀ ní sọ yìí. Sẹ́rí mufti Ìwó, àwọn ọmọ láyà wọn lè sọ̀rọ̀.
Ìsọkúsọ yẹn.
Sẹ́rí níyàwó mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
La ilaha illallah. Tọ́ba tí wọ́n lọ lè dọ́dọ̀ akádìkù Yusuf.
Yusuf Adépọ̀jù.
Gbogbo nǹkan tí ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àṣẹ kéèsì, ẹ̀jẹ̀ àṣẹ kéèsì lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ń dá akọ wọ̀nyí ń wò bú wọn. Àmọ́ njọ́ ọba ti gbé gbà rẹ kalẹ̀ tọ́dọ̀ tọ́ba làwọn fẹ́ sọ fún wọn pé ẹ fi mí lẹ̀. Wọn ò mọ̀ pé ntí ò yá wọn ni pé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé bil hikma ni. Ìṣòro tí màmú Ògbómọ̀ṣọ́ ní òtó nǹkan.
Allahu Akbar.
Kò tó ti màmú Ọ̀fà.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, nígbà tó ti ẹsẹ̀.
Ìmáàmù Ọ̀fà sì fi hikma àtàwọn ẹni rẹ lára ó fi yanjú ẹ̀. Ẹ wo bọ́fà ṣe rọrùn fún lónìí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ̀ pé kọ́dà bó ń bá padà wá jẹ ìmáàmù náà kò lè rọrùn mọ́. Iná tó dálẹ̀ ti fẹ̀ jágbára rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ bàbá.
Ìmáàmù Ọ̀fà sì kìlọ̀ fún jọ náà. Wá èyí ẹ jẹ mọ́mù lọ́sàn-án tí dọmọ lóru.
Allahu Akbar.
Fìlàkà ìṣe. Àwọn tí ń bínú yìí lọ lè bẹ̀ wọ́n. Àádọ́balẹ̀ bá rárá kò ní ànàró ká má ja rárá lọ.
Allahu Akbar. Allahu Akbar.
Àmọ́ àwọn tó ń kárí máa lápá pé kò sí nǹkan kan tí a ṣẹlẹ̀. Ìtí wọ́n ń ṣẹlẹ̀ yìí nìsí kí ni wọ́n rí ṣe sí. Ẹni Ọlọ́run bá gbé dìde ẹ mẹ́kọ̀ọ́ oṣù wú o. Òdodo ọ̀rọ̀ ní sọ fún yín lónìí o. Tọ́lọ́run bá ti gbé yẹ̀tọ́ yọrí ẹ̀ báyìí. Ẹ má bá wọn dìtẹ́ rẹ o.
Ẹ filẹ̀ kó máa lọ.
Ẹ fi ilẹ̀ kọ́ máa lò gbá rẹ lọ ni o. Ó lọ́rọ́ ti Mudirul Markaz. Ìbínú Mudirul Markaz kó bá gbogbo wọn yẹn.
Tó bá wọn.
Kí Mudiru ṣe tẹ́nìkan ò ṣe rí.
Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ gbà.
Ẹ jẹ́ àsọdodo ọ̀rọ̀ fúnra wa.
Ọ̀pọ̀lọpọ̀ ń ta sí mùdírù gan.
Ìmọ̀ yìí ti fọ́nká. Ẹnìkan ò lè fi nǹkan kan rú ẹnìkan kan lójúmọ́. Bẹ́ẹ̀ bá mú fàtàwà kan wá tó wí jáde. Bọ́ bí ọba ti tẹ́ Ọlọ́run kò nídìí kó ọ bú. Ìwọ náà mú tiẹ̀ wá. Mudiru yóò sì yẹ tẹnumọ́ pé wọ́n ní dandan ní kẹ́ ẹ gbá tí mo wí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bí tó yé mi lọ mọ sọ̀nà kí wọ́n á lè bú.
Wọ́n náà mú tiẹ̀ wá, mú tiẹ̀ wá. Ẹ́
Gbogbo nǹkan bá ti wá jẹ́ agbẹ́rin ọ̀dọ́ Mudirul Markaz. Ẹ wàá fọ́n táwọn máa bù.
Ẹbú ni o.
Ibi Ọlọ́run gbé e sí ní ìjọ agbára ẹ̀mí yín lọ.
Tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀.
Ntí bàbá rẹ̀ ṣe nínú ayé ẹnìkan yìí ò lè tẹ́rísẹ̀ sálábòsí wa lọ́lọ́run ni. Yóò máa wo nǹkan ọmọ rẹ̀ lẹ̀kọ́ bàjẹ́. Ọ̀dà èmi kẹ́tì ń sọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi ni Mudiru sọ tí mo gbà wọlé, mo sì ṣe wáàsí lórí ẹ̀. Sọ mí lọ́ta wọn. Ọba akẹ́ni ojú ọlọ lólódo. Wọ́n ètí rí kẹ̀kẹ́. Ìmáàmù ń gbàṣẹ lọ́wọ́ ọba ìlú ni. Áádà ni ó sì ti dúró bẹ́ẹ̀, ọba ló nílùú. Àjẹ́ kèfèrí kọ̀ọ̀kan. Ṣé ọba mi rárá? Bàbá ọ̀la ni yídi òun ó sì fún yín blessing.
Bẹ́ẹ̀ni.
Bàbá afẹ́sẹ̀ nǹkan báyìí òbí ọba lè wáyé ọ̀rọ̀ ẹ̀yàn wa.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní jásí pé ìlú gbà fún ọ.
Bẹ́ẹ̀ni.
Tí yóò rí bẹ́ẹ̀.
Jà.
Àwọn tán bá tọ́ bọ̀ tán bá dàrú ní ẹgbọ́n tí mo dákọ̀.
Allahu
Wọ́n sì kó bá ní àjọ ọmọkùnrin yẹn. Mo ń wo tẹ́lẹ̀ ìyàwó mẹ́ta náà ti pé Mudiru Markaz ẹ̀ sáfà rẹ̀ náà. Ọmọ àfà rẹ̀ ni. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe yẹn bí ọ̀kan?
Wọ́n nìkan náà sọ.
Rábìtà tí wá ní àwọn kọ́ làwọn ọ̀dàjọ́. Abẹ́ni tó ń sọ̀hún bá mú wá fáwọn pé nìmọ̀ mú Ògbómọ̀ṣọ́ làwọn recognize.
Wọ́n ní.
Ẹ dákun sẹ́ rọ́bìtà jẹ̀bi. Gbogbo ìmáàmù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọba àdúrà lọ recognize fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Abẹ́òkúta, ìmáàmù Ìbàdàn, ìmáàmù Gbá, ìmáàmù Àwo, kọ́dà tẹ́ ẹ délé Haúsá, ilẹ̀ Haúsá làwọn gbé.
Allahu
Kọ́dà tẹ́ ẹ délé Ìlọrin. Ẹ wá sọ̀lú tí ìmáàmù ti kẹ̀yìn sí ọba tó sì rọrùn.
Ọba ṣe bàbá.
Ẹ̀yin tẹ́ fẹ́ bá a dá sí, tẹ́ fẹ́ bá a yanjú ẹ̀, ó yẹ kẹ́ ẹ kóra yín lọ́pọ̀lọpọ̀, kẹ́ ẹ lọ ní ọba, kẹ́ ẹ lọ lébẹ̀. Ńtọ́tọ̀rọ̀ ìbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó fẹ́ bìjà rẹ̀ tó fẹ́ kọ́ da fún Àti ìmọ̀ mufti Ìwó àti kíní kẹ̀kẹ́, ẹ wá wá àwọn èèyàn ńlá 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 ńlá, àwọn bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ yẹn, ẹ wá sọ ọba lẹ́nu pé kí lọ tó fẹ́ gbà.
Láti wá bẹ̀ ọ́.
Gbogbo ayé ọ̀wá rí pé ọba yìí láṣejù.